Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́rú, ọjọ́ kìíní oṣù kìíní ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni Ọlọ́run ti ràn ọ́ lọ́wọ́. Àkọ́sórí wa lárí nínú ìwé Deuteronomy orí 33 ẹsẹ̀ 26. Kò sí ẹni tí ó dàbí Ọlọ́run, ìwọ Jeṣuruni, tí ń gun ọ̀run fún ìrànlọ́wọ́ rẹ àti nínú ọláńlá rẹ̀ ní ojú ọ̀run. Deuteronomy orí 33 ẹsẹ̀ 26. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé orin Dáfídì orí 164 ẹsẹ̀ ìkíní sí ẹsẹ̀ ìkẹjọ. Ìbá má ṣe pé Olúwa tí ó ti wà fún wa ní kí Ísírẹ́lì kí ó máa wí nísinsìnyí. Ìbá má ṣe pé Olúwa tí ó ti wà fún wa nígbà tí àwọn ènìyàn dúró sí wa. Nígbà náà ni wọn ìbá gbé wa mì láàyè nígbà tí ìbínú wọn ru sí wa. Nígbà náà ni omi wọn ní ìbá bò wá mọ́lẹ̀, ìṣàn omi ìbá ti borí ọkàn wa. Nígbà náà lé agbéraga omi ìbá borí ọkàn wa. Olùbùkún ni Olúwa tí kò fi wá fún wọn bí ohùn ọdẹ fún eyín wọn. Ọkàn wa yọ bí ẹyẹ jáde kúrò nínú okùn apẹyẹ, okùn já, àwa sì yọ. Ẹsẹ̀ ìkẹjọ, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ìrànlọ́wọ́ wa ń bẹ ní orúkọ Olúwa tí ó dá ọ̀run òun ayé. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ọdún tuntun ni èyí, èmi àti ìwọ sì ní ìdí tí ó pọ̀ láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. O lè rò pé ọdún tó kọjá kò lọ gẹ́gẹ́ bí o ti pinnu, ṣùgbọ́n gbà mí gbọ́, tí kò bá ṣe ti àánú Ọlọ́run ni, o kò lè la ọdún náà já. Bí a ti rí nínú ìwé ẹkún Jeremáyà orí 3 ẹsẹ̀ 22. Ìdí nìyí tí o kò gbọdọ̀ fi ṣe àṣìṣe àròyé ṣíṣe sí Ọlọ́run àti kíkùn nípa àwọn nǹkan tí kò lọ gẹ́gẹ́ bí o ṣe fẹ́. Dípò èyí, ó yẹ kí o dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ibi tí ó ràn ọ́ lọ́wọ́ dé. Tí o bá lọ sínú ọdún pẹ̀lú ìdúpẹ́, o ní ìdánilójú àǹfààní sí ẹni tó lè mú ọ ní ọdún tó dára. Bí a ti rí nínú ìwé orin Dáfídì orí 100 ẹsẹ̀ ìkẹrin. Ṣùgbọ́n tí o bá wọ inú ọdún tuntun yìí pẹ̀lú àròyé, pàápàá àròyé tó lòdì sí ẹnìkan ṣoṣo tó lè ràn ọ́ lọ́wọ́, ó léwu. Nítorí Númérì orí 11 ẹsẹ̀ ìkíní wípé àwọn ènìyàn náà ń ṣe ìráhùn, wọ́n ń sọ ohun búburú lé etí Olúwa. Nígbà tí Olúwa sì gbọ́, ìbínú rẹ̀ sì ru, iná Olúwa sì ràn nínú wọn, ó sì run àwọn tí ó wà ní òpin ibùdó náà. Nínú Sámúẹ́lì kínní orí 7 ẹsẹ̀ 12, wòlíì Sámúẹ́lì wípé níhìn ni ó ràn wá lọ́wọ́ dé. Ní ọ̀nà mìíràn, èyí túmọ̀ sí pé nínú ìrìn àjò wa, a ti rí ìrànlọ́wọ́ gbà lọ́wọ́ rẹ̀. Èyí jẹ́ gbólóhùn àwọn tó borí, àwọn tó ń wí pé Ọlọ́run ṣeun tí mo débí. Bíbélì kíkà tòní sọ pé tí Olúwa kò bá wà ní ìhà tiwa, a kò ní wà níbi tí a wà lónìí yìí. O kò lè sọ iye ogun tí Ọlọ́run ti jà fún ọ láéláé. O tilẹ̀ lè má mọ iye ìṣẹ́gun tí ó ti fún ọ. Ní tèmi o, nínú ìrìn àjò mi láyé, Ọlọ́run ti ràn mí lọ́wọ́. Ládùrú ohun gbogbo tí èṣù ti gbìyànjú, mo sì wà níbi tí mo wà lónìí. Tí o bá jẹ́ ẹni tó yọ nínú ewu, ó yẹ kí o lo àkókò díẹ̀ láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo ohun tó ti ṣe fún ọ. Tí o bá la ìṣòro tó le kọjá lọ́dún tó kọjá, ṣùgbọ́n tí o sì wà láyé nísinsìnyí, tí o sì ń ka ìwé yìí àbí tí ò ń gbọ́ fọ́nrán yìí, á jẹ́ pé lóòótọ́ Ọlọ́run ti ràn ọ́ lọ́wọ́. Etí rẹ ò di, ojú rẹ ò fọ́, o sì wà láyé, o sì wà láàyè. Tí ọdún tó kọjá bá lọ ní ìrọ̀rùn fún ọ, ládùrú gbogbo wàhálà nínú ayé, á jẹ́ pé Ọlọ́run ti ràn ọ́ lọ́wọ́. Nítorí láìsí Ọlọ́run, o kò lè ṣe ohunkóhun. Bí a ti rí nínú ìwé Jòhánù orí 15 ẹsẹ̀ 5. Èyíkéyìí tó bá jẹ́ tirẹ̀, ó yẹ kí o dúpẹ́ lọ́wọ́ rẹ̀ gidigidi fún gbogbo ìrànlọ́wọ́ tí ó fún ọ. Bí a ti rí nínú ìwé Tẹsalóníkà kínní orí 5 ẹsẹ̀ 18. Olùfẹ́, ó yá, bẹ̀rẹ̀ sí ní kọ orin ìyìn sí Olúwa. Lo ọjọ́ òní láti ronú nípa oore rẹ̀ sí ọ, kí o rí i dájú pé o wọ inú ọdún tuntun yìí pẹ̀lú ìdúpẹ́. Ó jẹ́ ìpìlẹ̀ fún gbígbà sí i láti ọ̀dọ̀ rẹ̀. Kókó inú ẹ̀kọ́ yìí: yínníyínní kẹ́ni ṣèmíì sí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, yìn ín fún ohun gbogbo tí ó ti ṣe fún ọ, kí o sì gbáradì láti gbà sí i lọ́wọ́ rẹ̀ ní ọdún yìí. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún tuntun tí a wà yìí, bẹ̀rẹ̀ lónìí pẹ̀lú Jẹ́nẹ́sísì orí 1 sí orí 4. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Ọkàn mi yin Ọba ọ̀run. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.